Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjọ nígbà tí wọ́n ti máa kọ máa ń gbé ní, so táwọn àti daddy mi àti wọn àjọ máa lọ ṣiṣẹ́ ká tó rí àwọn ṣáà lọ ṣiṣẹ́, but lẹ́yìn ìgbà tó fi ń kọrin, àwọn ń gbé ní VI, so ìgbà ẹ̀kọ̀ọ̀kan la máa lọ ń bá wọn, máa ń kírun, so wọ́n máa padà sí.
Irú èèyàn wo ni o lè sọ pé Mohbad jẹ́ nígbà tí o fi mọ̀, nígbà tí ẹ jọ ń gbé?
Mohbad jẹ́ èèyàn tí ó like kó máa kóyàn mọ́ra mọ́, kò ń ṣe ẹni tó máa ń kanra, so mi ì lè sọ nǹkan burúkú nípa ẹ̀ torí ó jẹ́ èèyàn gidi. Fóònù tí mo ń lò lénìí gan, Mohbad ló rà fún mi, so ó jẹ́ èèyàn tó ní ẹ̀mí àánú, ó dẹ̀ like kó máa kóyàn mọ́ra, kò ń kanra.
Báwo ló ṣe gbọ́ nípa ikú ẹ̀? Báwo ló ṣe gbọ́? Báwo ló ṣe?
Ọjọ́ tí wọ́n máa sọ pé Mohbad kú, daddy mi wà nílé, wọ́n sùn lé lọ́wọ́, so wọ́n wá pè wọ́n pé kí wọ́n máa bọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, so wọ́n ò sọ anything fún daddy mi. Daddy mi fi dé bẹ̀. Nígbà tí daddy mi dé bẹ̀, ni wọ́n wá sọ pé Mohbad ti kú, something like that. Nígbà tí daddy mi wá pé pé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀, èèyàn kọ́kọ́ gbàgbọ́, so mo check online pé kí ló ṣẹlẹ̀. So wọ́n confirm pé ó ti kú.
Báwo ló ṣe rí lára ẹ̀ nígbà tó gbọ́?
Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Kí ló rò pé ó ṣokùnfà ikú?
Mi ì lè sọ pé báyìí nìkan tó ṣokùnfà torí mi ì sí níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, so mi ì lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Gbogbo bí ọ̀rọ̀ ẹjọ́ nípa ikú ẹ̀ ṣe wá ń lọ lẹ́yìn ìgbà náà, táwọn ọlọ́pàá dá sí àti tí ó ṣẹlẹ̀ láàárín dádì ẹ àti ìyá Mohbad, kí lè rò ẹ́? Báwo ló ṣe rí yẹn sí?
Èrò mi ní pé ó yẹ kí mummy Mohbad kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú daddy wọn láti lè wá justice fún Mohbad. So
Kí ni o ní lọ́kàn pẹ̀lú kán fọwọ́sowọ́pọ̀ yẹn? Kí ló ní lọ́kàn?
kó fọwọ́sowọ́pọ̀ yẹn ni pé kí àwọn náà kó máa wá justice fún Mohbad àti àǹtí wọn tó jẹ́ ìyàwó Mohbad. Káwọn náà kó fọwọ́sowọ́pọ̀ láti ṣe nǹkan tí ìjọba ní kó ṣe nípa ti DNA àti gbogbo nǹkan tó bá ní kó ṣe so that a máa lè fi mọ irú ikú tó pa Mohbad gangan.
Ṣé wọ́n fara mọ́ àyẹ̀wò ẹ̀jẹ̀ tí dádì ẹ sọ pé wọ́n láti ṣe fún ọmọ Mohbad, Liam?
Bẹ́ẹ̀ni, mo faramọ́ torí pé ká bá lè mọ̀ bóyá ọmọ Mohbad ni àbí kò ṣe ọmọ Mohbad.
Kí ni ìdí tó fi fara mọ́? Dádì ẹ ti sọ pé wọn ò tí lè sìnkú Mohbad báyìí, pé ó ti dìgbà tán bá fi ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ àti nǹkan kan.
Bẹ́ẹ̀ni, torí tó bá ní wọ́n sin Mohbad nísìnyí àti lè ṣe DNA yẹn, ó lè má ní meaning mọ́. So nísìnyí tí wọ́n ti sin, so a ní láti get DNA yẹn ká mọ̀ bóyá ọmọ Mohbad ni àbí kò ń ṣe ọmọ Mohbad, nǹkan tó ṣe burial.
Báwo ni àjọṣe àárín Wùnmí àti dádì ẹ àti Mohbad, báwo ló ṣe rí nígbà tí Mohbad wà láyé?
Ìgbà tí Mohbad wà láyé, ìgbà máa ń lọ síbẹ̀, wọ́n jẹ́ èèyàn dáadáa sí wa torí ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń wá sọ́dọ̀ wa. Ìgbà yẹn wọ́n lè ra nǹkan fún àwọn àbúrò mi, kí everybody wà lè kọ́ lo bí ọjọ́ 2 lọ́dọ̀ wa, kó tó kúrò lọ́dọ̀ wa. So ìgbà tí Mohbad sì wà láyé, ìfẹ́ pọ̀ àbí báwo ni mo fẹ́ sọ, bí pé ìfẹ́ sì wà láàárín wọn nígbà tí Mohbad wà láyé. But nígbà tí Mohbad kú nísìnyí, mi ì rí wọn gan láti ìgbà yẹn, online mo ti máa ń rí wọn. So wọ́n ò pe daddy mi rí. Ìgbà tó dẹ̀ máa pe daddy mi, wọ́n threaten wọn látorí phone náà ni.
Ìyẹn Wùnmí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fa ìjà láàárín dádì àti Wùnmí?
Kò sí nǹkan tó fàjà wọn náà ju pé kó ṣe DNA. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò tí ready láti ṣe DNA, so nǹkan tó yìí ń fa delay gangan nìyẹn.
Àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ ogún tó wà nílẹ̀ àti owó tó ṣe ní ṣó ló gbọ́ nípa yẹn?
Mi ì gbọ́ nípa yẹn, nípa ti ogún yẹn, but èyí tí daddy mi insist lé lórí láti jẹ́ pé ó gbọdọ̀ ṣe ní DNA yẹn, so wọ́n máa lè mọ bóyá Mohbad ló lọmọ àbí kò ṣe. But daddy mi dẹ̀ sọ pé tí wọ́n bá fi lè mọ, tí wọ́n bá fi lè ṣe DNA yẹn, làwọn máa lè sọ irú ikú tí ó pa Mohbad.
Ok, lẹ́yìn tí Mohbad ti kú báyìí sìn, báwo ni nǹkan ṣe rí nínú ìdílé? Báwo ni ipa wo ni ikú yẹn ti ní? Báwo ni?
Torí Mohbad ìgbà tó yìí wà láyé, ó promise mi pé tí bá ti ṣetán ní school wípé òun máa rán mi lọ sí ilé ìwé. But nísìnyí tó dẹ̀ ti kú, kò sí ẹni tó fẹ́ rán mi lọ sí.
O ò lọ ilé ìwé bá wọn báyìí?
Èmi lọ sí ilé ìwé,
Ilé ìwé wo ló wà?
Mo wà ní SS3. Ó sọ pé tí bá fi lè ṣe WAEC tó lè wà òkè pé mo máa rán mi lọ sí school.
Sọ kí ló retí pé kíjọba ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí?
Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe wípé DNA yẹn, ó ṣe dandan, ó gbọ́dọ̀ jẹ́ dandan, ó gbọ́dọ̀ ṣe DNA yẹn dandan. So lẹ́yìn tó bá ṣe DNA yẹn, ìgbà la máa fi mọ irú ikú tí ó pa Mohbad.
Kí ni nǹkan tó lè sọ nígbà tó gbọ́ pé Wùmí ṣe ọjọ́bí fún ọmọ Mohbad ọdún kan?
Ìyẹn ò ń ṣe nǹkan tó burú jù, torí ọjọ́ ìbí jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa ṣe ayẹyẹ. So mi ò sọ pé mi ò rò pé nǹkan tó burú jù ni, but DNA yẹn ó ṣe kókó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.